Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àìkú, ọjọ́ kẹsàn-án oṣù kẹta ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àwọn ìyanu tó ní ọgbọ́n àtinúdá. Àkọ́sórí wa lárí nínú ìwé Mátíù orí 19 ẹsẹ̀ 26. Ṣùgbọ́n Jésù wò wọ́n, ó sì wí fún wọn pé ènìyàn lè èyí ṣòro fún, ṣùgbọ́n fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Mátíù orí 19 ẹsẹ̀ 26. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Jòhánù orí 9, a ó kà láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 7. Bí ó sì ti ń kọjá lọ, ó rí ọkùnrin kan tí ó fọ́jú láti ìgbà ìbí rẹ̀ wá. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bi í léèrè wípé, Olùkọ́ni, ta ní dẹ́ṣẹ̀, ọkùnrin yìí tàbí àwọn òbí rẹ̀ tí a fi bí i ní afọ́jú? Jésù dáhùn pé kì í ṣe nítorí tí ọkùnrin yìí dẹ́ṣẹ̀ tàbí àwọn òbí rẹ̀, ṣùgbọ́n kí a lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára rẹ̀. Èmi kò lè ṣe aláìṣe iṣẹ́ ẹni tí ó rán mi nígbà tí í ṣe ọ̀sán. Òru ń bọ̀ wá nígbà tí ẹnìkan kì yóò lè ṣe iṣẹ́. Níwọ̀n ìgbà tí mo bá wà láyé, èmi ni ìmọ́lẹ̀ ayé. Ẹsẹ̀ 6. Nígbà tí ó sì ti wí bẹ́ẹ̀ tán, ó tutọ́ sílẹ̀, ó sì fi itọ́ náà ṣe amọ̀, ó sì fi amọ̀ náà pa ojú afọ́jú náà. Ẹsẹ̀ 7, ẹsẹ̀ tí ó kẹ́yìn, ó sì wí fún un pé, lọ wẹ̀ nínú adágún Sílóámù, ìtumọ̀ èyí tí ń jẹ́ rán lọ. Nítorí náà ó gba ọ̀nà rẹ̀ lọ, ó wẹ̀, ó sì dé, ó ń ríran. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Iṣẹ́ ìyanu jẹ́ ìṣẹ̀lẹ̀ tó kọjá ojú lásán, èyí tí àsọyé rẹ̀ kò ṣeé ṣe. Ọlọ́run ìyanu ni Ọlọ́run wa. Ó sì máa ń ní inú dídùn sí jíjọ àwọn oníyèméjì àti àwọn aláìgbàgbọ́ lójú. Ọlọ́run máa ń ṣe onírúurú ìyanu, ṣùgbọ́n lónìí máa wo àwọn iṣẹ́ ìyanu rẹ̀ tó ní ọgbọ́n àtinúdá. Ọlọ́run máa ń ṣe àwọn ìyanu tó ní ọgbọ́n àtinúdá nígbà tí àwọn ènìyàn bá ti rò pé ọ̀rọ̀ kan ti kọjá àtúnṣe. Kò sí ohun tí kò ṣeé ṣe fún Ọlọ́run wa. Nínú Bíbélì kíkà tòní, Jésù àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kọjá lọ́dọ̀ ọkùnrin kan, ẹni tí ó ti fọ́jú láti ìgbà ìbí rẹ̀ wá. Àwọn ọmọ ẹ̀yìn sì bi Jésù nípa ẹ̀ṣẹ̀ ẹni tó fa ìṣòro ọkùnrin náà. Jésù sọ fún wọn pé kì í ṣe nípa ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n láti fi ògo Ọlọ́run hàn ni. Jésù tú itọ́ sílẹ̀, ó fi ṣe amọ̀, ó sì fi sí ojú ọkùnrin náà. Ó wá sọ fún ọkùnrin náà kí ó lọ wẹ̀. Lẹ́yìn tí ó wẹ̀, wẹ amọ̀ náà kúrò, ó padà wá, ó sì ríran. Ìyẹn ni pé ní ìyanu tó ní ọgbọ́n àtinúdá, ìyanu tó ní ṣe pẹ̀lú ṣíṣẹ̀dá nǹkan. Tí àwọn dókítà bá ti sọ pé o ní àìsàn tí kò ṣeé wò, Ọlọ́run yóò tún apá ibi tó ti bàjẹ́ ní àgọ́ ara rẹ dá ní orúkọ Jésù. Àmín. Èyí ni ohun tí Ọlọ́run ṣe nínú ìwé àwọn Ọba Kejì orí 5 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 14 nígbà tí ó wo ẹ̀tẹ̀ Námánì sàn tí ó sì mú àwọ̀ ara rẹ̀ dàbí ti ọmọ tuntun. Mo ti rí àwọn obìnrin tí kò ní ilé ọmọ tí wọ́n sì bí ọmọ. Àwọn kan nínú wọn Bí ju ọmọ kan ṣoṣo ní ẹ̀ẹ̀kan lọ. Ọlọ́run lè yanjú ọ̀rọ̀ ìṣẹ̀dá ènìyàn, ó lè pààrọ̀ ẹ̀jẹ̀, ó lè dá ẹ̀yà ara tó sọnù padà, ó tún lè ṣe àfikún tàbí dín sísanra ènìyàn kù àti gíga. Ọkùnrin kan tó ní ìgbàgbọ́ bí ọmọdé nígbà kan jókòó, ó sì ń gbọ́ mi. Bí àwọn ìyanu ṣe ń ṣẹlẹ̀ ní ibi pẹpẹ, ó máa ń tiraka láti rí ohun gbogbo tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn tó ga jù ú lọ máa ń dí i lójú. Ó wá sọ nínú ọkàn rẹ̀ pé, ká ní mo ga jù sí díẹ̀ sí i ni. Ọlọ́run gbọ́, ó sì sọ fún mi pé ọkùnrin kan wà nínú ìjọ tó fẹ́ ga sí i. Ó sọ fún mi pé kí n sọ fún un pé kí ó wo ilẹ̀, tí ó bá rí pé ṣòkòtò rẹ̀ ti kúrú sí i, kó mọ̀ pé kò sí nǹkan kan tó ṣe ṣòkòtò, ṣùgbọ́n òun ti ní kí ó ga sí i ni. Nígbà tí ó tó àkókò fún ẹ̀rí, ó wá sí iwájú pẹ̀lú ìyàwó rẹ̀, ẹni tí ó jẹ́rìí pé ọkọ rẹ̀ ti ga sí i lóòótọ́. Báwo lo ṣe fẹ́ ṣe àlàyé ìyẹn? Agbára ọgbọ́n àtinúdá Ọlọ́run wà lójú iṣẹ́ láti sọ kò ṣeé ṣe di ṣíṣe. Mo gbàdúrà pé Ọlọ́run yóò fún ọ ní ìyanu tó ní ọgbọ́n àtinúdá ní orúkọ Jésù. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí: kò sí ohun kan tó ṣòro fún Ọlọ́run wa. Gbàdúrà, Bàbá jọ̀wọ́ na ọwọ́ agbára rẹ láti wòsàn àti láti ṣe àwọn ìyanu tó ní ọgbọ́n àtinúdá nínú ayé mi àti ìdílé mi ní orúkọ Jésù. Àmín. Ka Ìṣe àwọn Àpọ́stólì orí 4 ẹsẹ̀ 30. Kí ìwọ sì fi nínà ọwọ́ rẹ ṣe dídá ara, àti kí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kí ó máa ṣe ní orúkọ Jésù ọmọ mímọ́ rẹ. Ìṣe àwọn Àpọ́stélì orí 4 ẹsẹ̀ 30. Fi ẹsẹ̀ Bíbélì yìí gbàdúrà nípa nínà ọwọ́ Ọlọ́run sínú ayé rẹ, ara rẹ yóò dá, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu yóò sì ṣẹlẹ̀ ní gbogbo ẹ̀ka ayé rẹ tí o ti ń fẹ́ ìyanu ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ní láti ka Bíbélì ní ọdún kan, ka ìwé Joshua orí 14 sí orí 17 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin oníṣègùn ńlá. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.